Láti wá ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ àti ọ̀rọ̀ lórí kókó tí a yàn fún tọdún yìí tá a pè ní Yorùbá ti gòkè àgbà. Ṣé lóòótọ́ ni Yorùbá ti gòkè àgbà? Àbí Yorùbá ń gòkè àgbà bọ̀? Ẹnu oníkàn láti gbọ́pọ̀n, ẹnu aláyò láti gbọ́ òǹkà. Ẹ bá pàtẹ́wọ́ fún olóyè Adésọjí Fájọyọ̀.
Ìlàládé wà ní ọ̀tún wálé mọ́, sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé ò ní mú ẹ sí. Adésọjí, sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé ò ní mú ẹ sí. Ayé ló jẹ́ òní jìyà. Sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé ò ní mú ẹ sí. Ayé ló jẹ́ òní jìyà. Sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé ò ní mú ẹ sí. Tiwa làṣà. Tiwa nìṣẹ̀ṣe.
Akọ́mọlédè bọ́lọ̀. Ẹ ṣé o. Ẹ ṣeun lórí àsìkò. Ẹ ṣeun.
Mo dúpẹ́. Ìbà dúdú àtẹ̀wọ̀nrọ̀, ìbà orí adé, ìbà ọrùn ìlẹ̀kẹ̀, ìbà obìnrin, ìbà ọkùnrin, ìbà oyún inú, ìbà ìṣẹ́ ìbí. Bá a bá wọnú ilé, olórí ilé là kọ́ kí, elégbèje ọmọ ọkùnrin. Bá a bá wọnú ilé, ìyáálé ilé là kọ́ kí, elégbèje ìlẹ̀kẹ̀. Eléyìí ni yóò jẹ́ kí n kọ́kọ́ kí ọlọ́lá jùlọ gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba Adédàpọ̀ Abíọ́dún, tí kọmíṣánná fún ètò àṣà àti ìrìnàjò afẹ́ ń ṣojú fún. Mo kí ẹ̀yin náà bákan náà. Mo kí olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin débi ẹ̀yin ìsọ̀ǹgbè tó jẹ́ kí iná ìdàgbàsókè ìpínlẹ̀ Ògùn ó jò gerege ni mo kí. Eégún ńlá ní kẹ́yìn balẹ̀ torí pé lẹ́yìn igi kò sí igi mọ́. Ìrókò ní bàbá igi, awòlè ní bàbá ọ̀bọ, ọlọ́mọ síkàtà ní bàbá àgbàdo. Mo ṣèbà fún gbogbo orí adé àti ọrùn ìlẹ̀kẹ̀ tó wà níkàlẹ̀. Kábíyèsí. Ìbà ọba Àrẹ̀mú Gbádébọ̀ tí wọ́n ṣojú fún. Ìbà bàbá wa ọba ọ̀jọ̀gbọ́n Sàká Adélọlá Mátẹ̀mílọ́lá, Olówu ti ìlú Òwu. Mo kí gbogbo àwọn ọba tí wọ́n wá láti ilẹ̀ olómìnira Benin, bàbá wa Alákétu Kétu àti àwọn ọba tí wọ́n wà pẹ̀lú wọn. Bàbá wa Ọrùnlẹ̀kẹ̀ Máyẹ̀ ilẹ̀ Olúbàdàn tí wọ́n ti kúrò láàrin wa, mo kí ẹ̀yin bákan náà. Mo kí alága ti ètò tòní, bàbá wa Ifáyẹmí Ọ̀ṣúndàgbònà Ẹlẹ́bùìbọn, Àràbà ti ilẹ̀ Òṣogbo. Mo kí bàbá wa tó ṣojú wọn. Ẹgbẹ́ òde òní ló yẹ mí o. Kí n tó bẹ̀rẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí, ó tọ́ ó sì yẹ láti dúpẹ́ lọ́wọ́ àwọn alákòóso àjọ fún ìdáàbòbò àṣà àti ohun àjogúnbá ilẹ̀ Yorùbá fún kíkà tí wọ́n kà mí yẹ láti gbé ìdánilẹ́kọ̀ọ́ ti ọdún yìí kalẹ̀. Ìyẹn àjọ̀dún àgbáyé ọlọ́dọọdún ẹlẹ́ẹ̀kejì lórí ìtàn àti ohun àjogúnbá ilẹ̀ Yorùbá. Bàbá wa Olówu ti Òwu, àkọ́bí Odùduwà, ló gbé ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ kalẹ̀. Ọmọ wọn tí í ṣe ọmọọba ìlú Ìlá-Ọ̀ràngún tó tún jẹ́ olóyè ìlú Ìlá-Ọ̀ràngún, ìyẹn Ọ̀ràngún Ọwá Ọ̀ràngún Àga Àrẹ̀mọ Odùduwà ní olùdánilẹ́kọ̀ọ́ ọjọ́ tòní. Ẹ ò rí pé gẹ́gẹ́ sí gẹ́gẹ́. Mo kí ọmọ mi, Ìyanu Olúwa Babátúndé Fájẹyọ̀. Mo sì kí aya mi bákan náà, Ayọ̀ọ́lá Fájẹyọ̀. Ẹ ṣeun.
Tẹ́ bá wò ẹ́ rí pé àkórí ìdánilẹ́kọ̀ọ́ tòní ni Yorùbá ti gòkè àgbà. Ṣùgbọ́n mo fẹ́ ṣe àyípadà díẹ̀ nítorí ìpèníjà tí ó wà níwájú wa. Torí pé tá a bá sọ pé a ti gòkè àgbà pátápátá, a ó fẹ́ káwọ́ gbéra. Àwọn kọ́ńkọ́ tó fi yín ajá jẹ́ sì wà tí màá tàkótó ẹ̀ sí gbogbo wájú wa, tí màá sì sán wa ní kókó etí aṣọ rẹ̀ láti ṣe àtúnṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nítorí náà, orí ọ̀rọ̀ tẹ́mi ó pè ìdánilẹ́kọ̀ọ́ ni Yorùbá ń gòkè àgbà. Yorùbá ń gòkè àgbà. Nígbà tí a bá sọ nípa ìpajúbà, nígbà tí a bá sọ nípa Yorùbá, ohun tí ó yẹ kó sọ sí lọ́kàn ni ìran Yorùbá àti èdè Yorùbá. Nítorí náà, a ṣe àgbéyẹ̀wò nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí nígbà tí a tọpinpin ohun tí a lérò pé ìran àti èdè Yorùbá, àwọn ọ̀nà tí a fi gbà pé Yorùbá ń gòkè àgbà. Iṣẹ́ ìyá sísọ lójú eégún àwọn ohun tó fi hàn pé Yorùbá ń gòkè àgbà ní tòótọ́. Bẹ́ẹ̀ ni a sọ̀rọ̀ lórí àwọn ìpèníjà tí a lè sọ pé ó mú ìfàsẹ́yìn bá ìran Yorùbá tí a kò lè fi gbogbo ẹnu sọ pé ní tòótọ́ a ti gòkè àgbà. A ó sì láwẹ́láwẹ́ àwọn ọ̀nà tí a fi gbà pé Yorùbá ń gòkè àgbà, ìpèníjà àti ọ̀nà àbáyọ. Gẹ́gẹ́ bí ohun tó jẹ́ àfojúsùn àjọ yìí, wọ́n sọ nípa ìtàn àti ohun àjogúnbá ilẹ̀ Yorùbá. Nítorí náà, wọ́n àlàyé ní ṣókí nípa ìtàn ilẹ̀ Yorùbá. Nítorí pé akẹ́kọ̀ọ́ ìtàn ni mí, mo sì tún jẹ́ onímọ̀ èdè Yorùbá, ọmọọba ni mí, olóyè sì ni mí ní ìlú Ìlá Ọ̀ràngún, olú ọmọ Agbáṣàga ti Ìlá Ọ̀ràngún. Ìbà. Oríṣiríṣi ìtàn ló rọ̀ mọ́ bí Yorùbá ṣe ṣẹ̀. Ìtàn àkọ́kọ́, ó fi yé wa pé òrìṣà ńlá tàbí Ọbàtálá ni Olódùmarè rán kó wá ṣẹ̀dá ayé. Ṣùgbọ́n kò lè parí iṣẹ́ náà, Odùduwà ló gba iṣẹ́ náà ṣe, tí wọ́n sì ṣẹ̀ sí Ilé-Ifẹ̀. Ìlú wa sì mọ̀ pé láyé ìgbà yẹn wọ́n sọ pé gbogbo omi ló wà lórí ilẹ̀ ayé, nígbà tí Odùduwà sì da yẹ̀pẹ̀ sórí ilẹ̀, orí omi, nígbà tí wọ́n ní ilẹ̀ fẹ̀ ló di Ilé-Ifẹ̀. Ìtàn kejì fi yé ni pé Odùduwà àti àwọn irúnmọlẹ̀ tó kù ní Odùduwà rán láti wá ṣẹ̀dá ayé. Ìdí nìyí tí a fi ń pè ní Odùduwà àtẹ̀wọ̀nrọ̀. Ó wà ní ìbámu pẹ̀lú ìtàn tí mo sọ ṣáájú náà. Ìtàn kẹta ní láti ìlà oòrùn àgbáyé ní Odùduwà ti wá. Ilẹ̀ Mẹ́kà sì ni ìtàn yìí tọpasẹ̀ rẹ̀ dé. Wípé ìjà ẹ̀sìn tó ṣẹlẹ̀ ní ilẹ̀ Mẹ́kà nígbà yẹn, níbi tí Lámúrúdu tó jẹ́ bàbá ẹ̀ ti papòdà, ló mú kí ó sá àsálà sí ẹ̀mí rẹ̀ fún ẹ̀mí ẹ̀ wá sí Ilé-Ifẹ̀, níbi tí ó ti pàdé babaláwo tí a mọ̀ sí Ṣẹ̀tìlù Àgbọnnìrègún. Ìyẹn fi hàn pé àwọn ẹ̀yà kan ti wà ní Ilé-Ifẹ̀ ṣáájú dídé Odùduwà. Mo fẹ́ ká máa fi ọkàn bá lọ. Àkọsílẹ̀ Sultan Bello ti ìlú Sókótó fi yé ni pé ẹ̀yà Nimrod tí àwa náà ń pè ní Lámúrúdu ní ìran Yorùbá. Ẹ̀rí karùn-ún tí àwọn onímọ̀ ẹ̀dá èdè wọ́n fi yé wa pé láti àárín gbùngbùn orílẹ̀-èdè yìí, ní agbègbè àárín gbùngbùn odò Ọya àti Benue ní ìran Yorùbá ti ṣẹ̀ wá láti bí nǹkan bí 2000 ọdún ṣáájú ìbí Kristi ní Yorùbá ti ṣẹ̀ wá. Wọ́n sì lo irinṣẹ́ kan tí a mọ̀ sí glottochronology láti ṣe àgbékalẹ̀ yẹn wípé ẹ̀ka èdè Kwa ní èdè Yorùbá, níbi tí a ti rí àwọn ẹ̀yà èdè bíi Ìgbò, Jùkún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí ilẹ̀ gbígbẹ́ ní àwọn onímọ̀ ilẹ̀ gbígbẹ́ tí a mọ̀ sí archaeologist, wọ́n fi yé wa pé wọ́n sì jẹ́rìí sí pé Yorùbá ti wà láti ọjọ́ tó ti pẹ́, wípé 410 ọdún sẹ́yìn ìbí Kristi ní Yorùbá ti ṣẹ̀. Pẹ̀lú irinṣẹ́ tí wọ́n pè ní radiocarbon dating, wọ́n sì jẹ́ kí ó yé wa pé àwọn ìran Yorùbá ti wà ní bí ìlú tí a mọ̀ sí Ọ̀bà Ilé Àkúrẹ́ àti àwọn ìlú mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ yàtọ̀ sí Ilé-Ifẹ̀. Ẹ̀rí láti ìtàn ìṣẹ̀ǹbáyé Ilé-Ifẹ̀ tí a mọ̀ sí Ìkẹdù tradition tí ẹ̀ fi yé ni pé láti àríwá Ilé-Ifẹ̀ Ní Odùduwà ti wá. Kí ó tó dé Ilé-Ifẹ̀, wọ́n ní àwọn ẹ̀yà bíi 13 ni wọ́n ti wà ní Ilé-Ifẹ̀ ńgbà yẹn, èyí tí Ọbàtálá ń ṣojú wọn. Ṣùgbọ́n gbà tí ó dé Ilé-Ifẹ̀ ni ó di adarí gbogbo wọn. Ẹ sì rí tí wọ́n bá ń ṣe ọdún ní Ilé-Ifẹ̀, wọ́n máa ń ṣe ayẹyẹ ìjàkadì tó wáyé láàárín Ọbàtálá àti Odùduwà. Àyè ò ní gbà mí láti máa ṣe láwẹ́láwẹ́ fún wa. Mo fẹ́ ṣàlàyé lórí ojú ìwòye àwọn onímọ̀ nípa ìwáṣẹ̀ orúkọ Yorùbá tí à ń jẹ́. À ń pera wa ní Yorùbá Yorùbá. Ǹjẹ́ àwọn orúkọ kan wà tí a ti ń pera wa tẹ́lẹ̀? Báwo ni Yorùbá yìí gan bó ṣe wáyé? Àwọn ẹ̀yà wo ni wọ́n pè ní Yorùbá tẹ́lẹ̀? Ẹ máa bá mi ká lọ. Ṣáájú kí Yorùbá tó di àdàkọrùn fún ìran Odùduwà, oríṣiríṣi orúkọ ni àwọn ẹ̀yà mìíràn ń pè wá. Àwa gan náà sì ní àwọn orúkọ tí à ń pè ara wa. Àwọn kan ń pè wá ní akú láti inú ìbárakú ìkíni wa, ẹ̀kú àsán, ẹ̀kú alẹ́, ẹ̀kú gbogbo ẹ̀. Wọ́n ń pè wá ní ànàgó, wọ́n sì ń pè wá ní alkami tàbí ìkàmì láti inú èdè Lùkù mi tó túmọ̀ sí ọ̀rẹ́ mi, ẹ̀ka èdè Ifẹ̀. Yàtọ̀ sí ìyẹn, àwọn ọmọ Odùduwà gan ó ní ẹ̀yà tí wọ́n ń pera wọn. Àpẹẹrẹ ní ẹ̀yà Ìgbómìnà níbi tí èmi ti wá, Ìjẹ̀ṣà, Ifẹ̀, Ẹ̀gbá, Ìjẹ̀bú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A ti ẹ̀ gbọ́ pé Yáríbà tó di Yorùbá báyìí, àwọn Haúsá ló ń pè wá ní àwọn orúkọ yẹn. Ẹ sì rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ̀ ló sọ̀rọ̀ lé lórí ẹ̀ wípé bóyá orúkọ tàbùkù ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Awóníyì ó tiẹ̀ fi yé wa nínú àwọn iṣẹ́ rẹ̀ méjì tí mo tọ́ka sí níbí yìí pé láti inú èdè Hébérù bó ṣe wà nínú Bíbélì, Yorùbá ní Yorùbá tí à ń pera wa yìí ni ó ti wá. Ọ̀jọ̀gbọ́n Awóníyì onímọ̀ ẹ̀dá èdè ó tiẹ̀ sọ di mímọ̀ pé láti inú ọ̀rọ̀ àsopọ̀ Bàrìbá àti Yó láti inú Ọ̀yọ́ ni ó di Yorùbá nípasẹ̀ ìgbésẹ̀ fónọ́lọ́jì ìpàrójẹ àti àrànmọ́. Mo mọ̀ pé alága mi ọ̀mọ̀wé Adéníyì wọ́n mọ̀ nípa ìyẹn dáadáa. Ọdún 1917 ni Lord Lugard gba gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Odùduwà ní ìmọ̀ràn láti máa jẹ́ orúkọ Yorùbá, èyí tí ó jẹ́ orúkọ Ọ̀yọ́ Yorùbá. Ẹ sì rí pé gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mìṣó, tí a bá wo ìwé ìròyìn àkọ́kọ́ tó kọ́ jáde ní ọdún 1859, wọ́n pe àkọlé ìwé ìròyìn yẹn ní ìwé ìròyìn fún Ẹ̀gbá àti Yorùbá. Ìyẹn fi hàn pé Ẹ̀gbá wà, Yorùbá wà. Ohun tí a gbọ́ ni pé àwọn Ọ̀yọ́, ẹ̀ka Ọ̀yọ́ nìsín ni wọ́n ń pè ní Yorùbá tẹ́lẹ̀ kí gbogbo wa tó di ọmọ Yorùbá. Àríyànjiyàn wà lórí eléyìí torí pé àwọn kan sọ pé wọ́n ṣe Yorùbá. Ẹ sì pé tí a bá sọ̀rọ̀ nípa ìtàn wípé Odùduwà ni wá, ọmọ Odùduwà ni wá, mo mọ̀ pé ọba ilẹ̀ Ùgbò yóò takò wá pé iṣẹ́ ìwádìí tí mo ṣe ni o, wípé ọmọ Ọbàtálá ni òun, ọba ilẹ̀ Ùgbò kì í ṣe Ìgbò ní ìpínlẹ̀ Oǹdó báyìí. Àbá tí mo dá níbí ni pé nígbà tí àwọn àríyànjiyàn wáyé, kí ló dé tá a fi máa pera wa ní ọmọlúàbí, ọmọlúàbí? Ìwádìí mìíràn fi yé ni pé ní ọdún 2017 ni ọ̀mọ̀wé Rẹ̀mí Níyì Aláràmú gbé e jáde nínú ẹ̀rọ ayélujára pé yóò rúbọ. Ẹ sì mọ̀ pé nínú ẹ̀sìn ìbílẹ̀ Yorùbá a máa ń rúbọ. Mọ̀ pé bàbá wa tó ṣojú bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn lè jẹ́rìí sí pé láti ní yóò rúbọ ló di Yorùbá. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ohun tí a mọ̀ sí èdè Yorùbá. Èdè tó ń ṣàmúlò ìró ohùn ní èdè Yorùbá. Ẹ̀yà èdè Kwa tí ó jẹ́ ẹbí èdè tí ó wà ní agbègbè Niger Congo ní èdè Yorùbá. Àwọn ẹbí èdè náà ní bíi Jùkún, Haúsá, Urhobo, Núpé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan lára èdè mẹ́ta tí ìjọba ilẹ̀ Nàìjíríà fọwọ́ sí pé kí a máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní èdè Yorùbá. Àwọn èdè méjì tó kù ní èdè Haúsá, Ìgbò. Gẹ́gẹ́ bí ó ṣe hàn nínú ìlànà ètò ẹ̀kọ́ orílẹ̀-èdè tí a mọ̀ sí National Policy on Education. Àwọn ìpínlẹ̀ tí wọ́n ti sọ èdè Yorùbá ní ilẹ̀ Nàìjíríà ní Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn, Èkìtì, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Kwara àti Kogi. Wọ́n sì sọ bí èdè àkọ́kọ́ ní second language ní Ìpínlẹ̀ Ẹdó àti Delta. Ní ẹ̀yìn odi orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀rí máa jẹ́ mi tó ti wà níbí. Ẹ̀rí pé àwọn bàbá wa kábíyèsí láti ilẹ̀ olómìnira Benin wọ́n wà pẹ̀lú wa. Torí náà wọ́n sọ ní ilẹ̀ olómìnira Benin, Togo, Ghana, ilẹ̀ Sàró, ìyẹn Sierra Leone, ilẹ̀ Amẹ́ríkà bí àpẹẹrẹ ìlú Ọ̀yọ́ tó jí. Níbẹ̀ ni wọ́n ti ń sọ àwọn nǹkan wọ̀nyí. Nítorí náà eléyìí ni bí ìpàjùbà tí mo fẹ́ ṣe. Níbi tí a wá dé báyìí, ibi adé nìyí ọ̀rọ̀ bù ṣe. Báwo ni a lè ṣe sọ pé Yorùbá ń gòkè àgbà? Mo sọ pé màá sọ pé Yorùbá gòkè àgbà ni mo fẹ́ ká fi àkòrí ìdánilẹ́kọ̀ọ́ yìí. Torí àwọn ìpèníjà tí a ní kí Yorùbá lè gòkè àgbà. Níbi tó wá jẹ́ pé lọ́dún tó ń bọ̀, nígbà tí a bá ṣe ayẹyẹ mìíràn, a sọ pé Yorùbá ti gòkè àgbà. Àwọn ọ̀nà wọ̀nyí ni a fi lè gbà pé Yorùbá gòkè àgbà. Máa kọ́ ṣe àyọlò ọ̀jọ̀gbọ́n Ògúnṣínà. Ohun pàtàkì tí ó yẹ ní mímọ̀ nípa Yorùbá ni pé wọ́n jẹ́ ìran tí Olódùmarè fi ọgbọ́n inú, ọgbọ́n orí, orí pípé, làákàyè àti iyè kùn ṣe lógo. Kì í ṣe tẹnu, kì í ṣe sì tìtì pọ̀rì. Ìran Yorùbá jẹ́ ọ̀kan nínú ìran àgbáyé tí Ọlọ́run kọjú ṣíṣe lóore. Ìran tó bá ojúrere Ọlọ́run pàdé ni. Ní ọdún 1828, Anna Kiham sọ nípa àwọn ọmọbìnrin tó wà ní Freetown ní orílẹ̀-èdè Sierra Leone tí wọ́n jẹ́ ọmọ tó tọ́, tí wọ́n sì ní orí pípé, tí ọgbọ́n yí nínú po láàárín àwọn ẹ̀yà tó kù tó wà níbẹ̀. Ọ̀jọ̀gbọ́n Nketia ti ilẹ̀ Ghana sọ pé bí àwọn òyìnbó Greek ṣe jẹ́ ayégbè ọgbọ́n àti ọ̀làjú fún àwọn òyìnbó láyé àtijọ́, bẹ́ẹ̀ ni ìran Yorùbá jẹ́ ní fún ìwọ̀ oòrùn Áfíríkà. Nínú àwọn eléyìí ni àtẹ̀gùn tí mo fẹ́ lò láti ṣàlàyé bí Yorùbá ti ń gòkè àgbà. Nínú ètò ìṣèjọba, ètò ìṣèjọba mú ó mọ́yán lórí láyé àtijọ́. Ọba wà, àwọn ìjòyè wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú àṣà àti ìṣe, ọ̀gá ni ìran Yorùbá. Ẹ̀kọ́ ilé wà ní sẹpẹ́. Àṣà kíni wá gbòòrò gẹ́gẹ́ bí mo ṣe sọ, ìkíni lóríṣiríṣi. Èdè Gẹ̀ẹ́sì kò ní tí a ń pè ní ìyálẹ̀ta. Àbí ta ló lè tako tí mo sọ yìí? Wọn ní tí a ń pè ní ìyálẹ̀ta. Èdè Yorùbá ní tí a ń pè ní ìyálẹ̀ta. A ní bá a ṣe ń kí ọba, bá a ṣe ń kí ìjòyè yàtọ̀. Kábíyèsí kádé pẹ́ lórí ní ti ọba. Bẹ́ẹ̀ ni kára ó lè ní ti ìjòyè. Aṣáájú ni ìran Yorùbá nínú ìwà ọmọlúàbí. Ìdí nìyí mo sọ pé gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Adéagbo Akíntọ́rù ṣe dá lábàá wípé kí àwọn ọmọ Yorùbá ká kúkú máa jẹ́ ọmọlúàbí. Nínú iṣẹ́ ọnà, yálà tí agbẹ́gilére tàbí ti iṣẹ́ ọnà aláwòrán literature, òkè lẹyẹ fọ̀ ní ìran Yorùbá. A ti gbọ́ nípa iṣẹ́ D.O. Fágúnwà tí wọ́n ti túmọ̀ sí èdè Gẹ̀ẹ́sì. Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká ó wà lára àwọn tó ti túmọ̀ sí èdè Gẹ̀ẹ́sì. Kódà wọ́n ti túmọ̀ sí èdè Faransé. Ọ̀jọ̀gbọ́n Wándé Abímbọ́lá àti olóyè Ifáyẹmí Ọ̀ṣúndàgbònù Ẹlẹ́bùìbọn ti tan Ifá dé ilẹ̀ Amẹ́ríkà. Akitiyan àwọn ọ̀jẹ̀ wọ̀nyí, àwọn àgbà ọ̀jẹ̀ wọ̀nyí ló mú àjọ UNESCO ní kẹsẹ́ inú láti jan ẹ̀sìn Ifá lóǹtẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀sìn àgbáyé. Ipò wájú ni àwọn olórin ilẹ̀ wa wà àti àwọn òṣèré, àwọn aṣefíìmù, àwọn bíi Túndé Kèlání, wọ́n ti gbé iṣẹ́ Yorùbá wọ ẹ̀rọ ayélujára. Nínú ṣíṣe èdè perí, àwa Yorùbá, àwa la ṣáájú. Àwọn ẹgbẹ́ ajẹmédè bí ẹgbẹ́ akọ́mọlédè àti àṣà Yorùbá, ẹgbẹ́ ọ̀mọ̀ràn Yorùbá àti ẹgbẹ́ onímọ̀ èdè Yorùbá, wọ́n ti ṣe èdè perí. Nítorí náà bí a bá sọ pé a fẹ́ fi èdè Yorùbá kọ́ iṣẹ́ mìíràn, a ti wà ní sẹpẹ́, ẹ̀rù kò sì bà wá. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Yorùbá. Àwọn mìíràn ti ń ṣe àmúlò ẹ̀rọ ayélujára bíi YouTube, TikTok àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìyẹn fi hàn pé Yorùbá á ti gòkè àgbà. Ọ̀nà mìíràn tí a ti lè gbà pé ọ̀gá nìyá amúdà wa nípa Yorùbá ni pé a jẹ́ ẹni àkọ́kọ́ ní ibi gbogbo. Bàbá wa Lékan Àlàbí tí wọ́n ti sọ díẹ̀ fún wa. Ẹni tó jẹ́ amòfin ọmọ onílẹ̀, ìyẹn ni pé indigenous lawyer, ọmọ Yorùbá ni Christopher Alexander Sapara. Ọmọ Yorùbá ni adájọ́ àgbà àkọ́kọ́ tó jẹ́ ọmọ onílẹ̀ ní ilẹ̀ Nàìjíríà, ìyẹn ni Sir Adétòkunbọ̀ Adégbóyèga Adémọ́lá. Oníṣirò àkọ́kọ́ ọmọ Yorùbá ni Akíntọ́lá Junior.
Obìnrin àkọ́kọ́ tó jẹ́ ọmọ onílẹ̀ nínú iṣẹ́ amòfin ọmọ Yorùbá ni arábìnrin Fọlákẹ́ Sólàńkẹ́. Ọ̀gá ológun ojú omi àkọ́kọ́ ọmọ Yorùbá ni Kọ́mọdọ̀ Ẹ̀dẹ̀ Akínwọlé Wèé. Obìnrin àkọ́kọ́ tó kọ́ wa ọkọ̀, arábìnrin Fúnmiláyọ̀ Ransome Kútì. Obìnrin àkọ́kọ́ ní ipò ọ̀jọ̀gbọ́n, ọ̀jọ̀gbọ́n Felicia Adétóún Ọmọlára Ògúnṣẹ̀yẹ Ọmọbánjọ. Ọba àkọ́kọ́ tó kọ́ ní ìmọ̀ ọmọkọ mọ́kà, olórúkọ mi ní ọba náà, Ọba Adésọjí Adérẹ̀mí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀. Ọmọ Yorùbá tó kọ́ gba àmì ẹ̀yẹ Nobel, ọ̀jọ̀gbọ́n Olúwọlé Ṣóyínká. Olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ọmọ Yorùbá tó darí ẹkùn ìwọ̀ oòrùn Nàìjíríà nígbà náà ló kọ́kọ́ ṣe ìdásílẹ̀ iléeṣẹ́ tẹlifíṣàn ní ilẹ̀ Áfíríkà, ìyẹn WNTV ní ọdún 1959. Ilẹ̀ Yorùbá ni wọ́n kọ́kọ́ ti kọ́ ṣe ìdásílẹ̀ ìwé ìròyìn àkọ́kọ́, ìwé ìròyìn fún àwọn ará Ẹ̀gbá àti Yorùbá tó jẹ́ Olútáyé ní ọdún 1859. Ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ni yunifásitì àkọ́kọ́ ti wáyé, ìyẹn náà ní University College tó di Yunifásitì Ìbàdàn báyìí tí wọ́n dá sílẹ̀ ní ọdún 1948. Nínú ètò òṣèlú, a kò rẹ̀yìn, a kò gbọ́dọ̀ gbàgbé olóyè Olúfẹ́mi Ọbáfẹ́mi Oyèníyì Awólọ́wọ̀, ọ̀mọ̀wé olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, olóyè Bọ́lá Ìgè, olóyè Ọlábísí Ọ̀nàbánjọ, olóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà, ọmọọba Adédàpọ̀ Abíọ́dún. Ilẹ̀ Yorùbá ní ọ̀nà tí àṣà ọ̀làjú gbà wọ orílẹ̀-èdè yìí, ìyẹn ní ìpínlẹ̀ Ògùn níbí, ilẹ̀ Yorùbá sì ní ìpínlẹ̀ Ògùn. Ìwádìí fi yé ni pé ìran Yorùbá ló kọ́kọ́ tẹ́wọ́ gba ẹ̀kọ́ ìmọ̀ mọ̀ọ́kà ní ilẹ̀ Nàìjíríà títí di àsìkò yìí, aṣáájú sì ni a jẹ́. Ìwádìí fi yé ni pé 205 250 ní èdè abínibí tí wọ́n sọ ní ilẹ̀ Nàìjíríà, mẹ́ta nínú wọn tí Yorùbá sì jẹ́ ọ̀kan nínú wọn ni wọ́n ní kí a máa ṣe àmúlò rẹ̀ nínú ètò ìlànà ẹ̀kọ́. Ọ̀jọ̀gbọ́n Fáfúnwá nínú àgbékalẹ̀ pépà tí wọ́n gbé kalẹ̀ ní ọdún 2008, wọ́n sọ pé ipò kẹfà ní Yorùbá wà nínú gbogbo èdè tí wọ́n sọ ní àgbáyé. Ó sì jẹ́ pé èdè Yorùbá ni wọ́n sọ káàkiri àgbáyé jùlọ. Ní ilẹ̀ Brazil, èdè Yorùbá ti di èdè ìjọba, official language. Ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ kí èdè Yorùbá náà di èdè ìjọba. Èdè Yorùbá ni wọ́n kọ́kọ́ ṣe àmúlò ẹ̀ fún kíkọ́ iṣẹ́ mìíràn, èyí tí ọ̀jọ̀gbọ́n Fáfúnwá ṣe ní àárín ọdún 1970 sí ọdún 1975, èyí tí ìjọba àpapọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣàmúlò ní ọdún 1977. Ṣùgbọ́n ṣe láàánú pé ẹ̀sìn inú ìwé ni ìlànà náà, nítorí pé ní ọdún 2022, ẹni tó jẹ́ mínísítà fún ètò ẹ̀kọ́ nígbà yẹn, Àdàmú Àdàmú, ó ní wọ́n ṣe ìgbéga rẹ̀ ṣáájú àsìkò yẹn láti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ìkíní sí ìkẹta ni wọ́n ti ní kí wọ́n fi èdè Yorùbá kọ́ iṣẹ́ mìíràn, bóyá bí iṣẹ́ ìgbàgbégbẹ̀dá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹ̀sìn inú ìwé ni. Nígbà tó di ọdún 2022, Àdàmú Àdàmú ni wọ́n gbé sí títí dé oníwèé kẹfà. Ṣùgbọ́n ní ìbẹ̀rẹ̀ ọdún yìí ní ẹni tó jẹ́ mínísítà abẹ́lé fún ètò ẹ̀kọ́ ní wọ́n á tún dín wá sẹ́yìn ni. Ìyẹn ni pé yóò á di wọ́n á máa kọ́ ní ilé ẹ̀kọ́ jẹ́lé-ó-sinmi àti ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kínní. Wọ́n bẹ̀rù pé wípé bóyá kò sí ìwé. Ẹgbẹ́ ajẹmédè Yorùbá, ẹgbẹ́ akọ́mọlédè àti ẹgbẹ́ ọ̀mọ̀ràn àti ẹgbẹ́ onímọ̀, wọ́n ti ń ṣiṣẹ́ lórí àwọn èdè péré tí a lè lò láti máa kọ́ àwọn iṣẹ́ mìíràn. Báyìí mo fẹ́ sọ̀rọ̀ nípa kọ́ńkọ́ tó bẹyín ajá jẹ́, àwọn ìpèníjà tí a kò lè gbà pé Yorùbá ti gòkè àgbà, ṣùgbọ́n à ń gòkè àgbà ni. Àkọ́kọ́ ni àìsí ní ìṣọ̀kan àwọn ọmọ Yorùbá, èyí tí ò jẹ́ kí a ṣùgbọ́n ara wa, tí a sì ń ṣe tánàdí ara wa. Gbogbo yín ni ẹ gbà pé nínú ètò òṣèlú ilẹ̀ Nàìjíríà, a ti rí ọmọ Yorùbá tó jẹ́ pé òun ló ń dájọ́ ẹ̀wọ̀n fún ọmọ Yorùbá mìíràn. Nígbà kan rí, ẹni tó jẹ́ olórí ológun ní orílẹ̀-èdè yìí, ó ní àwọn Yorùbá fẹ́ dìtẹ̀ gbàjọba. Wọ́n sì lo àwọn ọba ilẹ̀ Yorùbá láti jẹ́rìí sí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ìgbín kì í yọ tán nínú ìkarahun. Àwọn ọ̀nà mìíràn tí a kò fi lọ sọ pé Yorùbá ń gòkè àgbà bí wọ́n ti sọ ṣáájú ni pé a kò sọ èdè Yorùbá sí ọmọ wa nínú ilé. A kò jẹ́ orúkọ Yorùbá, orúkọ ìgbàlódé là ń jẹ́ bíi Mérékù Favour. Ẹnìkan tiẹ̀ ń pe ọmọ rẹ̀ ní Èsúpòfo.
Àwọn WAEC wọ́n wá fẹ́ orúkọ yẹn ti gùn jù ní Èsúpòfo, Jésù kú mi lọ́mọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá gbé sí ìyá, wọ́n gbé sí Pòfo. Ṣé ìyá Pòfo làwọn pè ẹni yẹn ni? Àbí ìyá Èṣù? Àwọn òbí tó yẹ pé èdè Gẹ̀ẹ́sì gan-an wọn ò mọ̀ dáadáa. Nígbà tí ẹnì àlejò kan wálé, ó fẹ́ mọ̀ pé kí wọ́n mọ̀ pé òun sọ èdè Gẹ̀ẹ́sì sí ọmọ yẹn ò wọ bàtà. Ó wá ní "Enter your shoe." Àwọn mìíràn tó wà tó yẹ pé bí ìgbà tí wọ́n bá sọ pé wọ́n gba wèrè mẹ́sìn, ẹnìkan jẹ́ Ògúnlànà, ó sì ní Jésù lànà ni òun jẹ́. Irú ìyẹn ò léwu. Ẹnìkan tiẹ̀ wà tó yẹ pé orúkọ bàbá rẹ̀ ti èyí padà pátápátá ni. Ó ń jẹ́ Fájẹyọ̀, kì í ṣe bí èmi o. Ó wá sí, ó yí sí Ọlọ́run ṣògo. Ṣé àpò ti sọ pé kì í tiẹ̀ ṣe bàbá yẹn ló bí pátápátá? Síwájú sí àwọn ìpèníjà tí a tún ní ni pé ìjọba wọ́n ti sọ èdè abínibí wa di wọ̀ fún ní àwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndì wa bẹ̀rẹ̀ láti ọdún 2012, èyí tí kò bójúmu tó. Nítorí pé tí a bá ń ṣe àmúlò èdè fún kíkọ́ iṣẹ́ mìíràn, a lè mọ dábí ẹnu rọ̀ bí òwe bí àwọn orílẹ̀-èdè bíi Japan, Chinese, Germany àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ rí i pé ní orílẹ̀-èdè àwọn ni àwọn ń gbà gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ. Ẹ jẹ́ kí a gbìyànjú láti máa fi èdè Yorùbá kọ́ iṣẹ́ mìíràn. Àwọn tó jẹ́ mẹkáníìkì ní abúlé atọ́kọ̀ṣe, wọ́n mọ iṣẹ́ ọkọ̀ ṣíṣe ju ẹni tó ka ìwé onímọ̀ ẹ̀rọ ní yunifásítì lọ. Ìpèníjà láti ọ̀dọ̀ wọn, ẹ jọ̀ọ́ ẹ̀yin kábíyèsí wa, ìbà o. Ìpèníjà láti ọ̀dọ̀ àwọn ọba aládé wa tí kò káràmásì òun kó àjogúnbá wa. Gbogbo àwọn ọba tó wà níkàlẹ̀ níbí wọ́n ń káràmásìkí àwọn àjogúnbá wa, ṣùgbọ́n àwọn kan ò káràmásìkí rẹ̀. A kò lo ìlànà àtijọ́ láti yan ọba sórí ìtẹ́ àti láti sìnkú ọba. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní Ifá ò mú mọ́. Ifá ò mú ọba délé mọ́, òkè òkun ní Ifá ti ń mú ọba. Wọn kò lọ sí ìpèbí. Ọ̀pọ̀ àwọn ilé ẹ̀kọ́ aládàáni ló ti dẹ́yẹ sí kíkọ́ èdè àti àṣà ilé ẹ̀kọ́ Yorùbá. Pàápàá àwọn yunifásítì. Kò sí yunifásítì ẹyọ kan ni mo mọ̀ ní orílẹ̀-èdè tó jẹ́ ti aládàáni pàápàá nílẹ̀ Yorùbá tí wọ́n ti ń kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá. Ìyẹn náà ni Lead City University tó wà ní ìlú Ìbàdàn. Àwọn wọ̀nyí ni a lè pè ní àwọn ìpèníjà tí ó ń dojúkọ wá. Kí wá ní ọ̀nà àbáyọ? A jẹ́ kí ó di mímọ̀ pé ìran Yorùbá àti èdè Yorùbá wọ́n ń gòkè àgbà ní oríṣiríṣi ọ̀nà. Wọ́n sì ń dábí ẹnu, wọ́n ń rọ̀ bí òwe, ṣùgbọ́n wọn kò tí ì gòkè àgbà pátápátá. Ó sì kù ní ìbọn ró atọpinpin àwọn adínàgbò òkú tó ṣokùnfà irú àwọn nǹkan wọ̀nyí. Nítorí náà ni a ó ṣe dábàá ọ̀nà àbáyọ. Mo ń bẹ ìjọba ìpínlẹ̀ Ògùn wípé kí ìjọba ṣe ìmúṣẹ ìwé abínibí fún kíkọ́ iṣẹ́ mìíràn ní àwọn ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ wa. Mo tún fẹ́ dábàá, kọmíṣánná wa wà níbí, akọ́mọlédè ìpínlẹ̀ Ògùn ní ọ̀sẹ̀ tó kọjá, àwọn ìgbìmọ̀ kan wọ́n lọ sí ọ̀dọ̀ olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin nítorí pé a fẹ́ ṣe ètò kan láìpẹ́ àpérò níbi tí a ti fẹ́ bẹ ìpínlẹ̀ Ògùn torí pé aṣáájú ni ìpínlẹ̀ Ògùn jẹ́. Bí ìbá ṣe pé mo jẹ́ ọmọọba ńlá Ọ̀ràngún ni, ìpínlẹ̀ Ògùn ni màá sọ pé màá mọ̀ gbé títí láéláé. Ṣùgbọ́n orí adé kì í sùn ta. Ẹ jọ̀wọ́ bàbá wa, mo fẹ́ ta mọ́ yín ní kókó etí aṣọ báyìí. Ọ̀rọ̀ tó ń dùn mí ni o, mo tiẹ̀ sí fìlà gan pàápàá. Mo fẹ́ àwọn aṣáájú mi nínú ẹgbẹ́ ajẹmédè akọ́mọlédè onímọ̀ èdè àti ẹgbẹ́ ọ̀mọ̀ràn ni wọ́n ní kí n gbé ọ̀rọ̀ yìí síwájú yín wípé kí èdè Yorùbá di dandan ní àwọn ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndì ní ìpínlẹ̀ Ògùn, kí ó jẹ́ iṣẹ́ gbogbogbò ní àwọn ilé ẹ̀kọ́ gíga wa wọ́n ṣe ní ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ jọ̀ọ́, ní ilé ìgbìmọ̀ aṣòfin, olùdarí ilé ìgbìmọ̀ aṣòfin, wọ́n ní àwọn sọ Yorùbá bóyá lẹ́ẹ̀kan lọ́sẹ̀ kó ju ẹ̀ẹ̀kan lọ́sẹ̀ lọ. Ẹ jọ̀ọ́ ẹ bá ṣe. Ìpínlẹ̀ Ògùn ní aṣáájú nínú gbogbo gẹ́gẹ́ bí orin akọ́mọlédè wa. Ẹ jọ̀wọ́ ẹ bá ṣiṣẹ́ léyìí.
Mo bẹ̀bẹ̀ pé kí ọmọ Odùduwà kí a ṣe ara wa ní òṣùṣù ọwọ̀, kí àwọn kábíyèsí àti àwùjọ lápapọ̀ kí á káràmásìkí ohun àmúṣògo wa. Lílo èdè Yorùbá ní ibikíbi, ipòkípò àti ní àyíkáyè ó gbọ́dọ̀ di ohun tí a gbọ́dọ̀ máa lò. Ká máa lò ní ilé ìtọ́jú aláìsàn. Ẹlòmíì tí awórógbó mú kò lè sọ lédè Gẹ̀ẹ́sì, nọ́ọ̀sì náà sì mọ̀ túmọ̀ ẹ̀. Ilé ìdájọ́ wa, ẹni tí ò mọ̀ kọ mọ̀ kà, tí ẹ wá ní kí amòfin kó, ẹ má bínú bàbá wa amòfin àgbà. Nǹkan tó wà lọ́kàn rẹ̀ amòfin ò lè sọ náà. Nítorí náà ká fún wa láàyè ká máa sọ èdè abínibí ní àwọn ilé ìdájọ́ wa, nílé ìgbìmọ̀ aṣòfin. Nígbà tí àwọn olóṣèlú wa tí wọ́n bá ń polongo ìbò, wọ́n á máa fi Yorùbá polongo ìbò. Ṣùgbọ́n tí wọ́n bá ti débẹ̀ tán, fìtì fìtì fìrìn fìtì ni wọ́n máa sọ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Nítorí náà ẹ jẹ́ ká máa sọ Yorùbá ní ibikíbi, ipòkípò àti ní àyíkáyè. Torí náà ohun anílà náà ní ọmọ ọdẹ níná ní akó, ọmọ àgbẹ̀ níná ní èbù, èbù, ọmọ aṣẹ́gìtà níná ní èpo ogi, erin níná ní eyín, ẹfọ̀n níná ní ìwo. Ohun anílà náà ní, ẹ jẹ́ kí á náà ní ohun àjogúnbá wa. Bí a bá mú àwọn àbá wọ̀nyí ṣàlóògùn, ibi a ní kí gbégbé Yorùbá má gbé, ibẹ̀ ni yóò gbé. Ibi a ní kí tẹ̀tẹ̀ Yorùbá má tẹ̀, ibẹ̀ ni yóò tẹ̀. Ibi a ní kí èkúyà má ti hù, ibẹ̀ ló ti ń hù. Tó bá di ọjọ́ 17 ló ń hu ewu gbúrúgbúrú. Èyí awí kárọ̀ ọ̀rọ̀ mọ́. Ìbà ẹkú tẹ̀lé sí mi, ẹ ṣeun.
Ẹ pàtẹ́wọ́ tó rinlẹ̀. Olóyè Ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fàjẹyọ̀ gẹ́gẹ́ bí olùgbé ọ̀rọ̀ kalẹ̀ lórí kókó tá a pè ní Yorùbá ti gòkè àgbà. Ohun tó wá jọ mí lójú jù ni pé láàárín ìṣẹ́jú tá a fún wọn, wọ́n sì kó gbogbo ẹ̀ pọ̀ ó dodidi. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn lẹ́ẹ̀kan sí i. Torí àwọn bàbá wa kábíyèsí kábíyèsí tí wọ́n wá láti ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀, a fẹ́ ṣe gbogbo ní kánmọ́kánmọ́ torí ibi tí wọ́n fẹ́ yà sí pọ̀. Wọ́n ní ibi tá à ń lọ ò jìnnà. Ìgbóhùnsáfẹ́fẹ́ móhùnmáwòrán ti ìpínlẹ̀ Ògùn OGTV, a kí yín káàbọ̀ sáàrin wa. NTA, a kí yín káàbọ̀ sáàrin wa. Àwọn iléeṣẹ́ ìròyìn gbogbo, mo ṣe ń wo apá bí mo rí aṣọ àwọ̀lékè ti iléeṣẹ́ ìwé ìròyìn ti Pen Pushing. Mo rí wọn bẹ́ẹ̀, ẹ kú iṣẹ́ takuntakun. Bí a bá ṣe ríra wa, bẹ́ẹ̀ la máa kíra wa. Níbi tí a dé dúró lọ́wọ́ báyìí, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọpọ̀lọ̀ tàbí bá òkú relé olóró.
Jẹ́ nǹkan tí ó jẹ́ ohun ìwúrí tá a bá ń ṣètò Yorùbá, kí a máa sọ Yorùbá, kí a máa gbé Yorùbá lárugẹ níbi ìwọṣọ, níbi ìwọ bàtà, níbi ìṣe, níbi ìhùwàsí láwùjọ. Yorùbá ló ní ká pọ̀nyàn lé, Yorùbá ló ní gbogbo nǹkan lọ́pọ̀lọpọ̀. Gbogbo ìlú òyìnbó pátá tí Elédùmarè sọ pé káwa náà ò dé ni wọ́n ti ń gbé èdè Yorùbá lárugẹ. Tí a bá lọ ìlú kan tó bá rí agbádá ọ̀tọ̀ ni wọ́n ṣàwá sí pé ah, Yorùbá ni lágbájá yìí. Lónìí wọ́n ní ara wa la ṣe fún, yóò sì di ìtàn tó bá di ní ọ̀la. Ẹ kú kalẹ̀.
Wọn gbéyàn ní kọsẹ̀ torí ń ṣe ni tí à ń mèsì orí yẹn, wọ́n mèsì orí yẹn. Nǹkan tiwa kò lè dàbí ìtẹlòmíì. Kò síbi tó gba ìgbín bí ìkarahun, ilé onílé ò lè jọ tèèyàn. Àṣà wa ẹ máa sọ pé kò ní bàjẹ́ o. Níbi tí a dé dúró báyìí lórí àwọn ètò, ṣùgbọ́n bá a ṣe ń bá gbogbo ètò lọ ni mo rí láàárín wa. Bàbá wa Ọ̀mọ̀wé Bùnmi Ayélàgbé wọ́n ti wà gbé. Gómìnà ìpínlẹ̀ Ògùn, ẹ bá ń fi àtẹ́wọ́ tó nílẹ̀ kíkà bọ̀ sáàrin wa. Alábòójútó nílé iṣẹ́ tó wà Fọ́rọ̀ àṣà àti ìrìnàjò afẹ́. Bàbá wa Lékan Àlàbí Máyẹ̀, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ẹ máa bá fi àtẹ́wọ́ tó rinlẹ̀ kí bàbá o.
Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n kọ́kọ́ pè pé kó wá sọ̀rọ̀ wí, wọ́n ti sọ, àwọn ni wọ́n kọ́kọ́ jẹ́ kí n gbọ́ èèbó protocol nínú ètò tòní ní. Protocol yẹn, ọ̀dọ̀ Yorùbá làwọn Gẹ̀ẹ́sì ti kọ́. Nígbà tí wọ́n wá ṣe ìgàba lé wa lórí, lé àwọn bàbá ńlá wa àti ìyá ńlá wa lórí. Tẹ́ bá wo ìṣe àwọn Gẹ̀ẹ́sì sí àwọn aláwọ̀ funfun àgbáláyé yòókù, àwọn Gẹ̀ẹ́sì yẹn, àwọn náà mú nǹkan ní ìtàkùn wa. Ara ẹ̀ ní àyẹ́sí tí wọ́n pè ní protocol. Tó táwọn èèyàn dúdú tí wọ́n bá mọ nǹkan tó ń pè ní protocol yẹn, tí wọ́n bá ti wá sí irú ibi tí mo dúró sí yìí, wọ́n wá ní all protocols observed. Ta ni o ti mọ̀ pé nínú kájọ́pẹ́ tó sọ yẹn kò ní ètò protocol lọ́wọ́? Kò sí tó bóyàn láṣìírí tó all protocols observed. Ṣùgbọ́n níbi tí n bá wà, tí wọ́n bá ti ń sọ all protocols observed, first one yẹn ló wúlò jù. All protocols observed ẹlẹ́ẹ̀kejì, ó ń súnmọ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ danger o. Ìdí ẹ̀, tí wọ́n bá ti observe protocol lẹ́ẹ̀márùn-ún, ẹ̀yin márùn-ún dúró lórí protocol, ẹ panu o. Ah, nígbà tí èèyàn márùn-ún bá dúró lórí, I stand on the existing protocol one, I stand on the existing protocol two, I stand on the, ah. So, ibi tó dáa ni mo dúró léwu. Ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀, àwọn náà mention protocol. So, all protocol copied. Ṣùgbọ́n mo ṣe sọ, a kí àwọn orí adé wa, ọrùn lẹ̀kẹ̀, àwọn ayaba, ọmọ ọba bí, ọmọ ọba pín, àti gbogbo àwa tá wà ní. Ó yà mí lẹ́nu pé mi ì rí ọmọ obìnrin Yorùbá kan tí wọ́n ṣe ẹwà àṣà lọ́dọọdún, mi ì rí nínú ètò yìí o. Rónkẹ́ lórúkọ rẹ̀. Ẹwà èdè. Torí ó yàn mí ní patron. Bóyá ní ọdún tó kọjá ni àbí ìjọta ni tó ṣètò yẹn, Kábíyèsí Ọọ̀ni wọ́n wá sí nínú ibi tá a wà yìí ni àbí inú cultural center ni, ó pe Professor Banji Akíntóyè níjọ́ náà lọ́hùn. Kábíyèsí Aláké wọ́n wà ní, gbogbo àwọn ọba wọn wà ní, bàbá wa Ọbásanjọ́ gan wà ńbẹ̀. Ó pe èmi náà, ó wá tún pe Olóyè Délé Mọ̀mọ́dù lára àwọn tá a máa sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí mo sọ ńbẹ̀ níjọ́ yẹn, òun ni mo fẹ́ fà díẹ̀ yọnú ẹ̀ nítorí àsìkò. Ohun tí mo sọ ni pé àwa Yorùbá, a dúpẹ́ a ti gòkè àgbà báyìí nísìnyí. Kò sì dìgbà téèyàn bá ń pariwo lórí òrùlé pé mi ò ṣẹgbẹ́ yín o, mi ò ṣẹgbẹ́ yín o. Àkọọ́lẹ̀ ti wà kí àwọn Gẹ̀ẹ́sì tó wá sí pé Yorùbá ọ̀gá ńlá ni wá nínú ẹ̀yà aláwọ̀ dúdú. Torí láyé first self rule táwọn Gẹ̀ẹ́sì kọ́kọ́ fún àwa aláwọ̀ dúdú Nàìjíríà, wọ́n tó fún wa lómìnira, wọ́n kọ́ fún wa ní self government. Western Region, wọ́n ní tiwọn ní 1952. That government was led by Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Àwọn Gẹ̀ẹ́sì, ibẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní dìtẹ̀ mọ́ra wọn láì ṣe Yorùbá. Torí tí wọ́n ń rò ní pé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ fẹ́ ṣe àpèjúwe ni o, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, gbogbo àwọn tó ń jù mí lọ, ẹ jọ̀ọ́ o. Ó dàbí ìgbà tí èèyàn bá kọ́kọ́ kẹ̀kẹ́ nígbà táwa lọ́mọ èké. Ẹni tó bá kọ́kọ́ mọ kẹ̀kẹ́ gùn ládùúgbò, nígbà tí èèyàn wa aeroplane sí ni, wà fẹ́ kọ́ mọ̀ pé ó lè dágùn kẹ̀kẹ́. Tó bá tún fẹ́ fi hàn wọ́n pé ò ṣẹgbẹ́ wọn, wọ́n ní kó yan, táwọn bá rí pé ó ti mọ̀ gùn, yan, yan káwọn rí. Pedal, wọ́n ní yan pedal.
Èèyàn tó yán pedal láì fọwọ́ tí ẹni ò dẹ̀ ṣubú, à, ọ̀gá ni ẹ o. So àwọn Gẹ̀ẹ́sì rò pé self-government táwọn gbé fún Western Region ó máa wó. Wọ́n wá gbì sẹ́yìn, wọ́n wá ń wò wá lọ́ọ̀kan. Ọdún kìíní lọ, ọdún kejì lọ, ọdún kẹta lọ, kò wó. Nọ́mbà ní òkè, ẹ fún wọn ní independence 1960. So kí nìyẹn ṣe bá ètò tèmi mu? Ìfura ní oògùn àgbà. Ẹ jọ̀ọ́, ẹ má ní mò ń pòwe wájú yín o, kábíyèsí àti ẹ̀yin àgbààgbà o. Ṣé ẹ rí, ìfura kọ́ ni Yorùbá fẹ́ wí. Ohun tó fẹ́ sọ ni pé ìwọ tó ń síwájú, tó bá ti fa ilé ọwọ́ rẹ tó, tó bá tọ ọwọ́ rẹ tó, ṣọ́ra náà wí, ṣọ́ra o. Gbogbo àwọn ẹ̀yà Nàìjíríà wọn fẹ́ràn Yorùbá dénú o. Torí during the military era, particularly of Babangida, wọ́n yọ history kúrò ní school curriculum. Kí ló dé? Ní northern region, wọ́n ní ó ti sú wọn pé àwọn ọmọ wọn máa ń béèrè pé, "Ah, why is everything first Western Region? Everything first Western Region." For example, the first woman to drive a car in Nigeria was Mama Funmilayo Ransome Kuti. Àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. The first female doctor in Africa was Dr. Abimbola Awoliyi from Ọ̀yọ́ Aláàfin. Thank you very much. Tá bá wá in time síwájú, the first Nobel laureate in Africa was me. Bọ́n ṣe kọ́ àwa ní public speaking nìyẹn. Wọ́n ní tó o bá rí audience tó dákẹ́, tó o bá fẹ́ mọ̀ bóyá wọ́n gbọ́ àbí wọ́n ti sùn, sọ ohun tó bá jẹ́ irọ́ tó dáa pamọ́ra rẹ. Ìgbà tí mo ní first Nobel laureate tí mo dárúkọ ẹnìkan, gbogbo yín lẹ ṣe, pé, ah, ẹ wá lọ fún olóyè, ẹ lọ fún lọ́kà. The first Nobel laureate, Professor Wọlé Ṣóyínká, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé. Ẹ ṣé. So, àpéjọ tí mo sọ́njọ́ yẹn, mo wá sọ àpèjúwe pé bàbá kan wà, òyìnbó ni, aláwọ̀ funfun ni, òun ló ní ilé iṣẹ́ yẹn tó máa ń pè ní chairman. Wọ́n ní ó máa ń sọ̀rọ̀ burúkú sí gbogbo àwọn staff ẹ̀ ní, bí kókò ní, "You are a monkey. Ah, you are foolish." Ah, wọ́n láwọn ò tó wo, wọn ò gbọ́dọ̀ wẹ̀yìn, wọn ò gbọ́dọ̀ jáyàn. Ó dàbí ìgbà tí apartheid ṣẹ̀ bẹ̀rẹ̀ ní South Africa, táwọn white ń pe àwọn èèyàn dúdú ní monkey. Àbí ní USA kí wọ́n tó bẹ̀rẹ̀ right, the fight for right àwọn blacks. Ọ̀tọ̀ níbi táwọn dúdú lè gbà, ọ̀tọ̀ níbi táwọn lè jókòó sí, wọn ò lè jẹun níbi tí èèyàn funfun wà. So ilé iṣẹ́ yẹn, alága yẹn, gbogbo wọn ti mọ̀ pé n tó bá ti wí sáwọn, àwọn ò fi ṣoṣù, àwọn á fi kunra ni. Mo wá sọ ńbẹ̀ ńjọ́ yẹn níbí Abẹ́òkúta yìí náà mo sọ pé ọmọbabìnrin kan wá wà tí wọ́n ṣẹ̀ gbà síbi iṣẹ́ yẹn. Ọmọbabìnrin láyé jọ́sí. Ọ̀wọ̀ tán ló fẹ́ dálẹ̀ sí tán sọ nípa àwọn kábíyèsí wa kan. Àwọn Gẹ̀ẹ́sì ló gbé ọ̀wọ̀ yẹn wá síbí. Ìwàṣẹ Yorùbá. Ọba méjì wọn fojú kanra wọn. À ń bọ̀rọ̀ bọ́ sí wọn ni wọ́n ṣe council. So, ọmọbabìnrin yẹn ó wá darapọ̀ mọ́ ibi iṣẹ́ yẹn. Chairman gẹ́gẹ́ bí iṣẹ́ ẹ̀ ló bá ní, "Hey you monkey, hey monkey." Ọmọbabìnrin ò sí ẹ̀wọ̀ ẹ̀yìn torí kí ló, who is a monkey? So, ìgbà tán wá pé àpèjẹ oúnjẹ ọ̀sán, lunch break, àwọn èèyàn wá bí pé, "Ah, ó láyà o. Chairman ń pè ò dáhùn." Ó ní, "Ta ni chairman ń pè tí ò dáhùn?" Wọ́n náà sọ pé monkey ò wẹ̀yìn. Am I a monkey? I'm not a monkey. Lálága bá wọnú hall wọn, Gbogbo wọn tún ti gbọ̀n, wọ́n gbọ̀n, wọ́n gbọ̀n pé ah, obìnrin, ọmọbabìnrin ni alága fẹ́ dá sẹ̀ríà fún o. Wọ́n ní wọ́n bá jókòó ló pa àwọn tó ń serve oúnjẹ pé gbogbo oúnjẹ táwọn staff jókòó tán tí wọ́n ti sanwó, wọ́n ì sanwó, màá sanwó ẹ̀. Ẹ tó mú ẹlẹ́rìndòdò, màá sanwó ẹ̀. Ah, inú wọn dùn pé wọ́n wá bí admin manager, àbẹ́ni ní birthday chairman? Ó ní no. Kí ló wá múnú chairman tó lè? Chairman wá gba kíní lórí, ó wá gbà, ó ní gbogbo yín tẹ́ jókòó, mo kí yín o. Ẹ dáhùn. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ṣé rí lẹ́yìn àwọn kábíyèsí wa tó wà ń jókòó àtàwọn olórí wọn o, tí n bá tún ti sọ irú tí mo sọ tẹ́ ẹ̀ bá dáhùn. Lẹ́yìn àwọn ọba ní o. Alága ìjọ yẹn wá ní gbogbo ẹ̀yin tẹ́ jókòó, mo kí yín o. Wàláì, kò sí tó dáa tó agbára. Ẹ ṣe. Ó ló kù wákàtí kan tí màá fi sọ̀rọ̀. So, brevity. Chairman wa sọ pé ṣé ẹ rí new staff ọmọbabìnrin, òun ló láyà jù nínú yín. Gbogbo wọn lanu. Ó ní ìdí rẹ̀ ni pé tí n bá pè yín ní monkey, ẹ dáhùn. Fool, ẹ dáhùn. Mo wá pé, "Hey, you monkey," kò dáhùn. Which means she's not a monkey. Ìyẹn gan ni àpèjúwe fáwa èèyàn dúdú. Gbogbo irọ́ tí èèbó máa ń pa, èmi ò mọ̀ bóyá Ọlọ́run ló ní kí wọ́n parọ́, Ọlọ́run ò dẹ̀ fẹ́ rọ́. Nígbà táwa ń dàgbà, ẹ mọ̀ gbọ́ ọ̀pọ̀ òyìnbó, ajá òyìnbó, kíní kan òyìnbó. Tá ń sọ fún yín pé òyìnbó ló ní? Ìbẹ́pẹ òyìnbó, tá ń sọ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká bójú wo ara wa, gbogbo ìrẹ́, kí ló máa ń pè kíní kan báyìí? Ìtàn fi nǹkan rẹ́yàn láńgúngún tó tó gẹ́. We are the same. Opportunity ló máa ń mú wa yàtọ̀ síra wa. Nígbà tí èèyàn dúdú gbọ́ èèbó ju eléèbó lọ, tí wọ́n wá fi ṣe the first Nobel laureate. Wọ́n ní Professor Ṣóyínká, wọ́n ní wọ́n gbọ́ èèbó ju èèbó lọ. Èèbó ò dẹ̀ lè sọ Yorùbá. Àwa ló kù sí lọ́wọ́. Ẹ má jà pera wa ní monkey mọ́. Wọ́n bá pè èmi ní monkey, ìní wẹ̀yìn. Ìtú tí Yorùbá bá dẹ̀ ti kọ̀rọ̀ pàkọ́ sí èèyàn, nítorí wọ́n wí ni pé ìyá rẹ̀ ni, ìyá rẹ̀ ló ń bá wí. Mo dúpẹ́ pé ẹ fún mi láàyè láti sọ̀rọ̀ ní orúkọ the National Museum and Monument tó wà ní ààfin Ọọ̀ni ní Ilé-Ifẹ̀, tán fi mí jẹ the first cultural ambassador ní 17/7/2017. Ẹ rí 777 bó ṣe tẹ̀léra wọn bẹ́ẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Everybody knows figure 7 is a sign of completeness, fulfillment, victory, and peace. Ìwọ tó wá kọ kí síwájú mi, wá mú ìwé rẹ̀ kó kí n tó pè ní monkey o. Kábíyèsí, ẹ ṣé o.
Wọ́n fún bàbá wa olóyè Lékan Àlàbí Máyẹ̀, Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Gbogbo ọmọ Benin Republic pátá o. Mo rí bá kí bá mi ọ̀sẹ̀. Gbogbo ọba ilẹ̀ Yorùbá pátá. Bí n bá ní mọ́ wí títí dé nídọ̀lá wọn ní dákẹ́. Yorùbá là ń gbé lárugẹ.
Mi ní ṣe mí. Ẹ bá ń gbàsàlẹ̀ yín lárugẹ ooo. Mo ní ṣé wọ́n tún wí dùnú ẹnu mi lọ́sẹ̀nu nípa ìyẹn pérégedé. Àbíkẹ́rẹ́ ọmọ Olúbàdàn. Mo ní bí bá wọnú ní àwọn bàbá wa lọ́gbọ̀gbọ̀ ẹ̀ lóye mi yeke. Wọ́n lọ́mọ tí ò bá mọ nú lé bàbá ẹ̀. Àfi bí sólórí ọmọ ní. Èyí ò bá mọ nú lé yèyé ńkọ́. Àfi bí sólórí ọmọ ní. Èmi dúpẹ́ ọmọ nú lé bàbá tó bí wa lọ́mọ. Iye ọmọ ẹ̀gbá alákẹ́jọ bí o. Ọmọ jẹ́jẹ́ wọnú lé àwọn bàbá ẹ̀yìn lọ. Ṣé ó gbérin àbẹ́ ò gbérin? Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ẹ̀wẹ̀lẹ̀. A kò máa ní lọ́sùn ara wa. Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ọ̀. Ẹ̀wẹ̀lẹ̀wẹ̀ kú ọ̀. A kò máa ní lọ́sùn ara wa. Kò ní ṣàṣe mọ́. Ọmọ èdè yìí o. Gbogbo wa pátá. Máa wí pé ire o. Ire o, ayọ̀ kò máa jẹ́ tiwa.
Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́nì wa tó jẹ́ wípé nítorí pé à ń sáré owó kíákíá, a ti fi tọrẹ sí àwọn ìlú òkèèrè, tán gbé sí museum wọn, tán sì gbé owó iyebíye lé lórí. Gẹ́gẹ́ bí àjọ tèmi ń ṣe àmójútó ẹ̀, ó pẹ̀lú nǹkan tó jẹ́ ká dìde láti gbé Àṣàmí and Àdùkẹ́ Foundation jáde. And ní ìwọ̀nba díẹ̀ ní tiwa, a bẹ̀rẹ̀ sí ṣàjọ torí pé foundation yìí, ibi táwa dúró sí ni fífi àṣà wa múlẹ̀ lórí aṣọ èyí tó jẹ́ tiwa, àdìrẹ, gbogbo àwọn nǹkan tó jẹ́ pé àṣà Yorùbá níbi aṣọ wíwọ̀. A ti wá ń ṣe ìkójọ gbogbo oríṣiríṣi ọ̀nà tó wà ní aṣọ àdìrẹ tí a fẹ́ fi pamọ́, torí wípé a rí pé gbogbo ẹ̀ ni àwọn aláyédèrú náà ti fẹ́ gbà mọ́ wa lọ́wọ́, débi wípé àwọn èèyàn gan wọn ò mọ̀ wípé tá a bá wọ aṣọ àdìrẹ, ó ní ọ̀rọ̀ tá à ń sọ. Gẹ́gẹ́ bíi pé ní èdè Yorùbá, tó bá sọ àwọn nǹkan míì lọ tààrà, kò ń ṣe bá a ṣe sọ yẹn náà ni ẹnà ni, ó dẹ̀ jẹ́ coding tí àwọn òyìnbó, àwọn onímọ̀ ẹ̀rọ tó ń gbà lọ́wọ́ wa báyìí tó ń ṣe coding yẹn ní IT industry. Yorùbá náà ní ẹnà, a ní ọ̀nà tá a fi ń code ọ̀rọ̀ fún àwọn ọmọ. Ṣùgbọ́n mélòó mélòó ni gbogbo àwọn àṣà yìí tí ó jẹ́ wípé wọ́n ti gbà lọ́wọ́ wa. Kò bani nínú jẹ́ torí pé àwa ti dìde, a dẹ̀ ń kó àwọn ọ̀dọ́ àti àwọn obìnrin jọ láti jẹ́ kó yé wọn wípé àṣà wa kò gbọdọ̀ jẹ́ nǹkan tó ń tì wá lójú. Eré yìí, eré ìbejì, nǹkan tá fi sàmì pé nǹkan báyìí ó wà fún wa ni, nǹkan báyìí ló dúró fún.
Ló dúró fún ẹ̀ṣẹ́
Ó kò gbọdọ̀ tì wá lójú, ṣùgbọ́n nísìnyí àwọn èèyàn á ní à kílẹ̀ ń kó jọ. Nǹkan tó tiẹ̀ jẹ́ àṣà, wọ́n ti sọ di bí nǹkan ìbẹ̀rù, bí òòṣà.
òrìṣà
Kò wá jẹ́ kí àwọn ọ̀dọ́ wa ìsìnyí kán lè dá ìyàtọ̀ mọ̀ láàárín àṣà àti òòṣà. So níwọ̀nba tiwa, àwa ń gbìyànjú, a sì ń rọ gbogbo àwọn èèyàn àti gbogbo àwọn tó ń jókòó níbí lónìí pé ẹ jẹ́ ká jẹ́ kí nǹkan tiwa kó jọ wá lójú, ká sì máa gbé lárugẹ.
láti bá wa dá sí i.
Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀. Wọ́n lẹ́ni mélòó ló tún máa ń nà. Èdè mi kí gbọ́gbọ́ ẹ̀jẹ̀ nàngàn òǹgó. Lónìí, ó ti di irúwọ́ ògiri wá. Ẹlòmíràn bọ́ sí orí rédíò àbí tẹlifíṣọ̀n, á lóun ka ìròyìn. Àwọn ayédèrú èdè Yorùbá lókùtà máa bẹ̀rẹ̀ sí ní gbọ́. Ẹ̀yin sì ní ọ̀gá àgbà ní iléeṣẹ́ rédíò Fresh FM. Ẹ̀yin ọ̀gá wa, kí lẹ̀ ń ṣe nípa ẹ̀ láti rí i wípé ẹnikẹ́ni tó fẹ́ ṣe ètò àbó fẹ́ ka ìròyìn lédè Yorùbá lórí rédíò àbí tẹlifíṣọ̀n ó sọ ojúlówó Yorùbá fún wa?
Ẹ ṣe àdúpẹ́. Tí ẹ bá ń gbọ́ iléeṣẹ́ rédíò tí èmi jẹ́ ọ̀gá níbẹ̀, ìyẹn Fresh FM ní Abẹ́òkúta, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń sọ èdè Yorùbá níbẹ̀, Kò sí àṣà lọ́wọ́ yìí. Ohun tí ó fa ohun tí ẹ sọ yẹn ni pé nígbà tí ayé ti di ayé ìgbàlódé, torí gbà tí àwa bẹ̀rẹ̀ iṣẹ́ rédíò, kó o tiẹ̀ tó lè gun orí afẹ́fẹ́ láti sọ̀rọ̀, ó ti ní àwọn ìgbésẹ̀ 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 tí o gbọ́dọ̀ gbé kó o tó lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí atẹ́gùn. Kí Ọlọ́run bá wa lọ́ra wa ẹ̀mí àwọn bàbá wa wọ̀nyí bíi bàbá wa Àdìsá Balógun. Ó ní ẹ mo ṣe ní kí Ọlọ́run lọ́ra ẹ̀mí wọn. Téèyàn bá ní kọ́ Ọlọ́run lọ́ra ẹ̀mí ẹ̀, mo mọ̀ pé wọ́n ṣì wà láyé ni ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀. Ṣé ẹ rí ní àtijọ́ tí ẹ bá máa bọ́ sórí rédíò, fún àpẹẹrẹ nígbà tẹ́mi kọ́kọ́ bọ́ sí orí rédíò tí mo bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, orúkọ tí mò ń jẹ́ nílé ẹ̀kọ́ ni mo fi bẹ̀rẹ̀, ni mo fi dá ńgbà náà. Orúkọ tí wọ́n mọ̀ mí sí ìyẹn ni David, ní orúkọ ìsàmì tí wọ́n sọ mí ní ilé ìjọsìn wa. Orúkọ yẹn ni mò ń jẹ́. Ó kàn di ọjọ́ kan ní bàbá Aládìsá bá pè mí pé Gòkè, tó o bá ti parí ètò ẹ wá rí mi o. Ìgbà tí mo dọ́dọ̀ wọn, wọ́n ní ẹ̀hẹ́n, David àbí kí tiẹ̀ ló ń porúkọ ẹ? Mo ní bẹ́ẹ̀ ni sà. Ah ah, orúkọ yẹn mà dáa o. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀, ó ló kọ Yorùbá kankan ni. Mo ní mo lóòótọ́ mo ṣe sọ pé David Ọlá Babalọlá. Wọ́n ní kí ni ọlá tó wà níbẹ̀ yẹn? Mo ní Ọlágòkè ni. Ah, wọ́n ní ṣé wọn náà ò rí pé Ọlágòkè yẹn ó rẹwà gan-an ni? Kí wàá lòun fi David ṣe? Ṣé orúkọ ìbílẹ̀ wa ni David? Mo ní rárá, orúkọ ìsàmì tí wọ́n sọ mí ní ṣọ́ọ̀ṣì tí mo dẹ̀ ń jẹ́ tí wọ́n mọ̀ mí mọ̀. Ó dáa, ìwọ gbìyànjú máa jẹ́ Ọlágòkè Babalọlá wò, bóyá àwọn èèyàn ní mọ Ọlágòkè yẹn. Látìgbà náà mo wá yí, ẹ wo bí wọ́n ṣe fẹ̀sọ̀ bá mi sọ. Ṣùgbọ́n ní ayé òde òní, rédíò ti di irú wá ògiri wá. Ẹni lówó ló ń dá rédíò sílẹ̀ nísìnyí. Ó yàtọ̀ sígbà tí àwa bẹ̀rẹ̀, tó jẹ́ pé lásìkò tá a bẹ̀rẹ̀, iléeṣẹ́ rédíò kan ṣo ló wà nípínlẹ̀ Ògùn, ìyẹn l'Ògùn rédíò. Lásìkò yìí nísìnyí, nígbà tí iléeṣẹ́ ti di irú wá ògiri wá, owó tí àwọn èèyàn ń ná láti ṣe àgbékalẹ̀ ètò lórí rédíò ó ti pọ̀. Ìyẹn ti ṣe àkóbá fún àṣà wa lórí rédíò, tó jẹ́ pé nígbà tí kówó wá fún ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń gba owó lọ́wọ́ ẹ̀ kí wọ́n lè máa fi darí iléeṣẹ́ wọn.
Òun ni wọ́n mọ̀.
Ṣùgbọ́n ní iléeṣẹ́ rédíò ti ọ̀dọ̀ wa, ẹni tí ò bá mọ èdè tó ń múyán dóko kò lè ṣerú ẹ̀ lọ́dọ̀ wa, torí pé ohun tí àwa bá nílẹ̀ làwa ń tẹ̀lé.
Tí ó bá dángájíá.
Ẹ ṣé.
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ Alhaji Babátúndé Adébáyọ̀ tí wọ́n jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà nílẹ̀ òkèèrè ẹ̀ka ti ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀. Lápá abẹ ni àwọn ọ̀ràn tèmi náà ti wá. Àwọn ọmọ Yorùbá tó wà ńbẹ̀, Yorùbá tèmi ń sọ lẹ́nu yìí kọ́ ni wọ́n ń sọ níbẹ̀. Bí a ti ń kọ Yorùbá tèmi ń sọ lẹ́nu yìí kọ́ ni wọ́n ń kọ Yorùbá tí wọ́n ń sọ níbẹ̀. Àwọn ìran Yorùbá tó wà ńbẹ̀, Kétu ni wọ́n. Ìyẹn ni mo ṣe kọ́kọ́ kí àwọn bàbá mi bí lẹ́ẹ̀kan. Àwọn ìran Yorùbá tó wà ńbẹ̀, wọn ò sí ní ibi tó yẹ kí wọ́n wà, ṣùgbọ́n wọ́n rúkọ àròjẹ lọ síbẹ̀ yẹn. Ǹjẹ́ ààyè gbà wọ́n láti dáàbò bo àṣà àti ìṣe ìran tí wọ́n ti pilẹ̀ jáde wá?
Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba tí ó kọ́kọ́ ṣe mí ní Yorùbá. Mo kí gbogbo ládéládé níkàlẹ̀ o, kábíyèsí o. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo àwọn ìjòyè. Mo kí àwa tí à ń ṣe àjọ̀dún lónìí, àṣeéṣe àmọ́dún. Òye ẹ̀mí Ọlọ́run ti jẹ́ kó dùn yóò lárinrin jù báyìí lọ. Gẹ́gẹ́ bí ìbéèrè tí olóòtú tán bí mi síwájú, ẹ rí i pé ńgbà tí bàbá wa Olúfọ́n, bàbá wa Orí Ìfọ̀yín tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní àwọn fi ń dá wa lójú pé gbogbo ẹni tí ó bá ṣetán láti kọjá sí òkè ọ̀hún, ààbò tó péye ó wà fún wọn tí ò ní sí ẹlẹ́yàmẹ̀yà pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni tàbí bẹ́ẹ̀ ni lélẹ́yìí. À ń gbádùn wọn dáadáa láwọn tá a kọjá síbẹ̀. Kódà nínú ètò ìṣàkóso ìjọba, nítorí pé Yorùbá ni wá, wọ́n jẹ́ kó rọ̀ wá lọ́rùn, wọn ò yà sọ́tọ̀ pé àwa tá a wá láti orílẹ̀-èdè Nàìjíríà ni.
Nígbà tí àwa ń pera wa ní diaspora nígbà míì, wọ́n á jẹ́ kó máa yé wa yí pé ẹ má pera yín báyẹn, nǹkan kan náà ni wá. Ẹni tó ní history back home ní Nàìjíríà tó yẹ pé 100 years táwọn bàbá wọn ti kúrò nílé, wọ́n wà níbẹ̀. Nínú rẹ̀ ni a ti rí àjọṣe Yorùbá, ìṣọ̀kan ọmọ Yorùbá. Àyè gbà wá, ó tiẹ̀ wá dàbí ẹni pé Yorùbá ló ní orílẹ̀-èdè Benin Republic. Kí ni ó jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ ni pé àyè gba àṣà, ibẹ̀ ni mo ti rí pé àṣà gbilẹ̀ nígbà táwa náà kọ́kọ́ débẹ̀ ní nǹkan bí 30 ọdún sẹ́yìn. Kò fẹ́ mọ́ wa lára mọ́, ṣùgbọ́n pàtí ó di pé ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù, á rí bí wọ́n ṣe ń ṣe, inú wa dùn pé nǹkan táwa tẹ̀ sí táwọn ò pọ́nlé lọ́dọ̀ wa, àsáwọn kan tó ń pọ́nlé níbí. Torí ìdí náà mo rọ gbogbo wa, irú eléyìí tá à ń ṣe lónìí, ẹ jẹ́ kó pọ̀ nínú ìrìn àjò Yorùbá ní ṣíṣe. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa tán ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa. Wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀, kò mọ́ òkun ọ̀rọ̀ wọ́n ti sọ léètò yẹ kí ó jẹ́ kí gbogbo wa rí nǹkan kan mú kúrò níbí. Àwọn tá a jẹ́ òṣìṣẹ́ ìjọba níbikíbi tó lúkálùkù wa bá ti wà, tí ó máa wúwà lọ, tí ó wúlò fún wa láti òní lọ àti ti láéláé. Kí ni ó wà bẹ́ẹ̀ ni pé mo ti jìyà lórí ọ̀rọ̀ ó ṣe Yorùbá, ó ṣe Yorùbá, má sọ Yorùbá. Mo jẹ ìyà tí mo sì wá rí pé ẹ̀san rẹ̀ ó máa dé níyà tí mo jẹ. Nígbà tí wọ́n wá bá mi lórí ìjókòó mi lónìí pé màá sọ̀rọ̀ tí mo màá jókòó síbi tí mo jókòó sí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀san nǹkan tí mo jẹ níyà lórí mọ́sọ̀yìnbó yìí, kí ló ń fún òyìnbó ṣe? Ọmọ ọdún mélòó ni wọ́n gangan tó ní kọ́mọ ẹwọ́ sóyìn kọ́mọ sọ Yorùbá? Ilé ìwòsàn ni mo wà tára mi ò yá. Lọmọbìnrin ní ọmọ kékeré tí ò ti ju pé ń gbẹ́sẹ̀ sí dáńdíà kọ̀mọ́tì díà kọ̀mọ́tì wéètì. Ọmọ jókòó jókòó bẹ́ẹ̀ yẹ, ó ní ẹ má sọ Yorùbá sí mo ní má sọ Yorùbá níbo kì í sí bí ẹdẹ́sì lọ́rọ̀ tí mo sọ ẹ̀ ti ṣẹlẹ̀. Ibi tí mo ti wá bá fà á ní dókítà tí wá bá mi pé Àlájọ́ ọ̀la ẹ̀fẹ̀ ti gbádùn. Mo ní bí ìbá ti ẹ̀ gbádùn, kì í ṣe pé kí n sọ pé ẹnìkan má sọ Yorùbá ní wà ní sọ pé Yorùbá yìí ni kò máa sọ. Kí ló dé tó jẹ́ kí ọmọ Èkó gbọ́ Yorùbá láti ìpìlẹ̀? Yorùbá tí India ń fi agbára wá láti kọ́, Yorùbá tí òyìnbó fẹ́ gbọ́ tí a sì ń rí tí wọ́n wá bẹ̀rẹ̀ láti kékeré rẹ tó ń sọ pé kọ́mọ tiẹ̀ ọmọ sọ Yorùbá. Ìwọ yìí gan tí Yorùbá ọba dínkù sí ọ ni ó yẹ kó mọ̀ pé èdè Yorùbá, èdè tó dùn, èdè tó ṣe gbọ́, èdè àṣà tó dá, àṣà tá a lè máa ṣe, àṣà tá a máa ṣe ni. Wọ́n wọ̀ mí lẹ́nu jọ́ náà ni mo wá sọ àti ọmọ náà àti ìyá rẹ̀ àti bàbá rẹ̀, mo ní ká fún mi nọ́mbà wa, àwa àjùjọ di ọ̀rẹ́. Nítorí kíni? Nítorí Yorùbá. Bẹ́ẹ̀ náà sì ni níbi tí mo ti wá, bá a ṣe ń ṣe nìyí. Àwọn ò dá wa yàtọ̀ sí kankan, Yorùbá kan náà pọ́n. Àwa tiẹ̀ tó ń gbádùn torí bọ́lọ́pàá bá mú mi ní ìsìn tó bá ti gbọ́ Yorùbá lẹ́nu mi, Kétu ni mo ti wá, Ìfọ̀ ni mo ti wá, Ìpòbẹ́ ni mo ti wá. Àǹfààní ibẹ̀ nìyẹn, kọ́lọ́ba láàánú kó ràn wá lọ́wọ́. Kí irú ọdún yìí, àwa tí a máa lọ lónìí, mo mọ̀ pé kò ní pẹ́ táwa náà tá fi pe ìpè kí ẹ wá bá wa ṣàjọ̀dún níbẹ̀ yẹn. A ti rí ẹ̀kọ́ kọ́ léyìí tí ó máa wúlò láé àti láéláé.
Ẹ ṣé púpọ̀ púpọ̀. Ẹ
Ìdáàbòbò àṣà àti ohun àjogúnbá ilẹ̀ Yorùbá fi àmì ẹ̀yẹ ìdánilọ́lá fún olóyè ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájọyọ̀ gẹ́gẹ́ bí Fájẹyọ̀, ok, gẹ́gẹ́ bí akíkanjú aṣíwájú tó perégedé jùlọ lórí ìmọ̀ ẹ̀kọ́ àti ìwádìí ìjìnlẹ̀ Yorùbá ní òní ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹta oṣù kẹfà ọdún 2025. Ẹ kú oríire sà.
Gbogbo àwa tá a jẹ́ ọmọ orílẹ̀-èdè, ọmọ Yorùbá nílẹ̀ òkèèrè.
Pẹ́ lórí sí bàtà òpẹ́ lẹ́sẹ̀ kẹ́sọ̀ bó jẹ́ kó pẹ́. Inú wa dùn pé ẹ wà níbí nírú ọjọ́ òní. Báwo nínú tiyín náà ṣe dùn tó?
Inú wa dùn púpọ̀ torí pé nǹkan àṣà ìbílẹ̀ ni wọ́n ń gbé ṣe lẹ́nu. Inú wọn sí inú mi dùn púpọ̀ pé wọ́n ránṣẹ́ pé wa láti bẹ̀rẹ̀ pé ká kankan náà la jẹ́. Àṣà wa kọ́ má parẹ́, Yorùbá kankan náà ni wa. Bẹ̀rẹ̀ ó pọ̀ gan tí a jẹ́ kankan náà, Ọlọ́run níbi fún ìwé nǹkan tí a ṣe lẹ́nu yìí, a gbọ́dọ̀ máa ṣe púpọ̀ gan.
Ẹ ṣeun púpọ̀. Inú wa náà dùn láti rí yín láti orílẹ̀-èdè Benin Republic tẹ́ ti wá sílùú Ẹ̀gbá ń bí lábẹ́òkúta. Ẹ ṣe púpọ̀ kábíyèsí. Ẹ délé láyọ̀.
Láti Kábíyèsí ìlú Kòbá kí wọ́n ti wọ́n láti kékeré àrólé Ọ̀rànmíyàn láti ìlú Kòbá.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun. Báwo ni inú yín ṣe dùn tó nírú ọjọ́ òní?
Lárugẹ àbí àṣà wa lárugẹ wá lọ́pọ̀lọpọ̀. Ẹ̀ẹ́dọ́ wa ní pé kí wọ́n pàṣẹ àṣà wa ká gbé dàgbà àsopọ̀ wa kí àwọn ọmọ máa sọ Yorùbá. Ó ṣe pàtàkì torí àṣà wa, ìṣe wa kò wọ́n pa ṣe kókó nígbà tó bá sílẹ̀ tó gbogbo ìta sọ fún àwọn ọmọ àtàwọn àgbàlagbà nígbà tó fẹ́ má gbé òyìnbó gbogbo gbà wúlò rárá àgbọ̀dọ̀ ju èdè wa àtàṣà wa.
Ẹ ṣeun kábíyèsí, ẹ bá wa dárúkọ yín àti ipò yín lẹ́ẹ̀kan sí.
Náà fún wa. Èmi ọba Rafiu Adébọ̀wálé Adéwàjọyè Onífọ̀yín tìlú Ìfọ̀yín Kingdom. Tí mo pààlà pẹ̀lú Nàìjíríà ní Ògùn State.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣeun o.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ, wọ́n talẹ̀ talẹ̀ ralé lóríṣiríṣi. Isnad Limited, you are too much o. Ẹni bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé, kó lè fi wá mọ̀nà. Isnad lóní industrial land ó ń bẹ níbí. Bẹ́ẹ̀ fẹ́ ṣe commercial farming, ẹ má bọ̀ wá. Àní bẹ́ẹ̀ fẹ́ ralẹ̀ láti ṣe real estate, àbò fẹ́ nímọ̀ nípa bó ti ṣe é. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ tiwa. Isnad Homes and Properties ó ta wọ́n yọ ẹjọ́. Ilẹ̀ fún ilé gbígbé ń bẹ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ bá wà dòwò pọ̀ pẹ̀lú ìfọkànbalẹ̀ ni. Torí agbóǹtẹ̀jọba tó jó lóòótọ́. Torí náà, let's build future through real estate. Jẹ́ ń gbọ́. Isnad Homes and Properties, yeah. Real estate tó fakọyọ. Ó fakọyọ. Wọ́n talẹ̀ talẹ̀ ralé lóríṣiríṣi. Tó jójúlówó. Isnad Limited, you are too much o.